Ẹ̀yin èèyàn mi, ẹ rí pé ó ti wá dójú ẹ̀ báyìí nísìn. Ẹ̀ẹ́, bí orin bàbá àrà kan tó ní ìlú mà le púpọ̀, ìlú mà le o. Olówó ń pariwo, mẹ̀kúnnù ń pariwo, ìlú mà le púpọ̀, ìlú mà le. Mo mú track kan nù ẹ̀ ní. Ṣe rí pé ìgbà tí bàbá àrà gan kọ orin yẹn gan sef, ìlú ò tí ì le tó yìí. In fact, ìlú ò tiẹ̀ tí ì le rárá rárá tó ìgbà náà. Ó mà ṣe o. Now, ẹ wá wò bí ìlú ṣe wá, ó le, tá bá ń gbọ́ ó le, ó kan gógó, ó kan gógó. Ó lágbára. Ṣé rí, kò sẹ́ni solution bí wọ́n máa tẹnu mọ́ fún wa, kò sẹ́ni solution náà ní pé ká pín, kí kálukú máa lọ́n lọ ẹ̀. Ṣé rí, tó bá ti yàtọ̀ sí ká pín pé àpín, ẹlòmíà máa jẹ̀yà, ẹlòmíà máa rí pépà ilé, a máa pè lówó. Ṣé rí, gbogbo ilé àwọn olówó yẹn, wọ́n máa wọlé wọn lọ́lẹ́yọ kọ̀ọ̀kan báyìí, lọ́ máa kó oúnjẹ bọ́ta ń bẹ̀. Ìyẹn ló dífá fún fídíò kan tí wọ́n fi hàn yín, tí wọ́n fi hàn yín nísìn. Àríkàní pa mí. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín, òun nìkan tó wà lẹ́yìn. Now, ẹni ẹlẹ́ni, ó ṣe rice tó pọ̀, ó sè sínú pot ńlá wípé kóun lọ máa tà á o, àbí àwọn èèyàn ṣáà ara rice, á ṣe rice, ṣe mọ̀ bó ṣe máa ń ta oúnjẹ náà, àwọn tó ń ta oúnjẹ. Ó kàn dùn mí pé kò wá sọ́bẹ̀ bẹ́ẹ̀ ńgbà yẹn. Rice, ó bóyá ó ti kọ́kọ́ sí ọbẹ̀. Rice ló wá sè, ló sè rẹpẹtẹ sínú àwọn apẹ̀rín ńlá yẹn. Kí ni rice jiná sí? Tẹ bá rí àwọn obìnrin, àwọn ìyá yẹn, in fact, wọ́n lágbára. Ìmọ̀yìn náà wò, ẹ̀yin náà ti rí. Tí gbogbo wọn lọ yọ abọ́ tí rice tẹ́lẹ̀ lẹ́ni rà tó fẹ́ tà, tó yọ abọ́ tí tó kálukú bẹ̀rẹ̀ sí ní bù tán bù tán bù tán bù, wọ́n ní ẹ́ẹ́. Ìdílé náà fi máa sọ pé obìnrin máa ń go to any length láti rí pé ọmọ ẹ jẹun, láti rí pé ọmọ ẹ wà òkè. Òun nìkan tó ń ṣẹlẹ̀ yẹn. Kí la máa pè yẹn? Ṣé olè kọ́ la máa pè yẹn báyìí nísìn? Ẹ́ ẹni gbogbo wọn rọ́ tì síbẹ̀ ni tí wọ́n ń bù pẹ̀lú bí rice yẹn ṣe gbóná lórí iná. Tẹ́ bá rí bọ́ ṣe ń sáré sí díẹ̀ tó ń bù, ẹ mọ̀ pé ebi ti wà nílùú, kò ń ṣọ̀rọ̀ rọ́ mọ́. Ṣèbẹ́yìn náà ti rí wọn bọ́ ṣe ń bù, ṣèbẹ́yìn náà rí. Wọ́n wá bù yìí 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 yìí. Bẹ́ẹ̀ ló ń jó wọn lọ́wọ́. Èmi ò tí ì rírú ẹ̀ rí tèmi nígbà tèmi ti di ayé. Ìpè ká sọ pé ebi ń pa àwọn èèyàn, wọ́n wá lọ ń bu oúnjẹ olóúnjẹ tó ń sè tó fẹ́ ta, wọ́n wá lọ ń bù. Èmi ò tí ì rí rí o. Láyé Tinubu, àfilẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, ká filẹ̀kẹ̀ sídìí ọmọ èèyàn wa. Ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi sílẹ̀ ọmọ ẹlòmíràn, ìdí ẹlòmíì, ìdí ọmọ wa tá a wá fi sí ẹrí bó ṣe ń ṣẹlẹ̀ yìí náà ti rí bó ṣe ń lọ. Wọ́n dẹ̀ ń bu rice yẹn, wọ́n dẹ̀ ń bu, wọ́n dẹ̀ ń bu, wọ́n dẹ̀ ń bu rice oní rice. Èmi ò tí ì rí rí. First time. Ìwọ tó bá ti rí rí, fi sínú comment section pé o ti rí rí o, wípé àwọn tó ń se oúnjẹ, wọ́n fẹ́ se oúnjẹ pé kán tà á, kán máa ta oúnjẹ wọn, tán ti se ọbẹ̀, tán fẹ́ se rice, tán fẹ́ gbé lọ sí inú ṣọ́ọ̀bù wọn, kán máa tà ní bọ́n ṣe máa ń ta rice ₦20, rice ₦50. Nípa àwọn èèyàn wá ya síbẹ̀, wọ́n wá bu oúnjẹ yẹn, wọ́n wá jẹ. Ó yàwọ̀ náà fi síbẹ̀ tó bá ti rí rí. Wọ́n kò send video sínú comment section tó bá ti rí rí. Èmi ò tí ì rí rí. Ayé Tinubu, ayé ọmọ wa tá a fi lẹ̀kẹ̀ sí díẹ̀. Òun ní gbogbo nǹkan báyìí tí ń ṣẹlẹ̀. Ìyẹn ò tún wá tó. Ẹ wá lọ wo obìnrin kan náà, láti jọ́ 3 àbí jọ́ 4 ló ti jẹun gbẹ̀yìn. Ó dẹ̀ tún fọ́mọ lọ́yàn. Ó tún fọ́mọ lọ́yàn. Ọkọ ẹ̀ ó ti kú pẹ̀lú ọmọ mẹ́rin, àwọn yòókù wà nílé àbọ̀ ọmọ mẹ́ta. Ó ṣẹ̀ wá ní à kébi má pò òun kú, jẹ́ kóun lọ gba pure water, kóun máa tà, tó bá ń tà tọ́rọ́ kọ́bọ̀ ₦20, ₦100, á lè fi jẹun. Bó ṣe faint nìyẹn. Láyé Tinubu náà ni. Ẹ́ láyé Tinubu, ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi sídìí ọmọ ẹlòmíràn, ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀. Ẹ ti rí as e dey go now pé no be ṣeré ṣeré, no be wàsá. Woman yẹn faint ní pẹ̀lú ọmọ lẹ́yìn tó sáré yọ ọmọ ẹ̀yìn ẹ̀. Nǹkan tí mo wá like àwọn ọmọ Yorùbá sí, àmọ́ màá like àwọn ọmọ Yorùbá o. Pẹ̀lú pé bí nǹkan ṣe wọ́n tó, pẹ̀lú bí gbogbo ẹ ṣe le gógógógógógó tó, wọ́n sì tún dá owó fún woman yẹn. Nǹkan tó ṣe ní àwọn ọmọ Yorùbá, nǹkan tó ń kó bá wa náà nìyẹn. Aláàánú èèyàn lójú, ṣùgbọ́n àwọn táwọn aláàánú èèyàn lójú, wọn á fi bí sú wa. Nǹkan tó ń kó bá wa náà nìyẹn. Nǹkan tó fa gbogbo wàhálà tó wà lẹ́yìn náà jù yẹn náà lọ.
Pé à káwọn Fúlàní máa bọ̀ kán wá máa gbé nílẹ̀ wa o. Náà wọ́n délẹ̀ wa tán, wọ́n sọ wá di ẹrú, àwọn wá ń jọba lórí wa. Nǹkan tó ń pa wá kú lọ lójú yẹn náà lọ. Pẹ̀lú bí woman yẹn, pẹ̀lú bí gbogbo nǹkan ṣe le tó, tí kálukú mọ bí nǹkan ṣe rí, wọ́n sì tún dá owó yìí náà máa rí, wọ́n sì tún dá owó fún woman yẹn. In fact, mo ní wow, mo láwọn ọmọ Yorùbá, no respect fún yín. Tẹ́jọ́jú ló mọ ọmọ Yorùbá ni, ò kì í ṣe àwọn ọmọ àlè o. Respect. Wọ́n sì ń dá owó, mo sì ń rí ₦1,000 nínú owó yẹn nísìnyí ní stage of rate níbi tó dé. Wọ́n sì ń dá owó fún woman yẹn, wọ́n sì ń dá owó fún wọn ní àkótí ìjà láti jẹta àbíjọ́ 4 sẹ́yìn. A dẹ̀ sọ wípé ká jẹ́ ká lọ kí irú nǹkan bẹ́ẹ̀ má máa ṣẹlẹ̀, káwọn èèyàn wọn máa faint nígbà tá a ti ṣe bí nǹkan rí nìyẹn, nǹkan rí tí wọ́n record nìyẹn. Mélòó mélòó ni nǹkan rí rárá rárá? Mélòó mélòó ni nǹkan rí tó ń ṣẹlẹ̀? Ṣé táwọn hospital ní ká sọ ẹ̀sọ́ ni? Àwọn tí yóò lówó tán máa fún wọn lẹ́sìn general hospital, ibẹ̀ làwọn ìyàwó president ló ń kó billions kó fáwọn kan wípé kán fi máa ṣe kínní, kán fi lọ máa ṣe hospital wọn àbí health kínní kan rádaràdà kan bẹ̀ tìlù tí yóò lè dà ẹ̀yẹ tó yẹ kí EFCC gbé gbogbo wọn papọ̀, ṣùgbọ́n àwọn náà ní EFCC, àwọn náà ní gbogbo ẹ̀. Ṣé ibi tá a máa máa jókòó dè náà rèé? Ṣé nǹkan tó máa máa ṣẹlẹ̀ náà rèé tá a máa máa wò tá a ní sọ nǹkan kan? Ẹ jẹ́ mo ṣẹ́ni, mo fẹ́ ní kí n máa bọ́ọ̀sì ọ̀rọ̀ lọ ní, but ẹ jẹ́ kí n kí síbẹ̀ yẹn ná. Kẹ́yìn náà lọ wò, kẹ́ ẹ wò bọ́ ṣe ń ṣe, kẹ́ ẹ wò bọ́ ṣe ń ṣe, báwọn ìdẹ́lẹ́ ni wọ́n ṣe ń bu oúnjẹ olóúnjẹ. Ta ló fẹ́ mú wọn báyìí nísìn? Ta ló fẹ́ mú pé ìwọ ló bóúnjẹ mi, ìwọ ló bóúnjẹ mi? Wọ́n á sanwó, ibo lówó ọ̀hún wà? Nǹkan tó sọ ọmọ Nàìjíríà dà nísìn nìyẹn. Ṣé ẹni mo ti sọ síwájú lẹ́ẹ̀kan pé the only solution náà ní pé ká lọ. Kò sí irú nǹkan báyìí rí, kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí. Ẹ̀yàn ti lóríṣiríṣi nǹkan náà ni ó máa ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run níjọba àwọn Tinubu wa yìí. Ṣe rí oríṣiríṣi kékeré ṣe lélẹ́yìí o, késekése lẹ́rí, kàsàkàsà bàbá késekése sì ń bọ̀. Èyí rí pé mo sọ bẹ́ẹ̀ lẹ́yìn kí ká dìde, ká dìde, ká gba ilẹ̀ wa, kí kálukú máa lọ́ọ̀lù ẹ̀, ká ṣí border wa, kẹ́fí ti máa lọ́ọ̀lù ẹ̀, wọ́n á máa control ẹ̀. Ìwọ́n tó bá fẹ́ gbé fake food wọlé, wọ́n á yẹ̀ wò. Tó bá ti yẹ̀ wọ́n á tó mọ̀ pé fake níní àbí tó ti expire, wọ́n ní ìwúlẹ̀ jẹ́ kó gbé wọlé. That's it. A máa dá ṣe ìjọba wa fúnra wa. Kò ní sí pé nìkan máa kó billions, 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 wọ́n nìkan máa kó jẹ. Kò ní sí yẹn. Ṣẹ̀bẹ́ nìkan bóyá bank manager àbí central bank àbí ẹnìkan tán ló ṣẹ̀kú láìpẹ́ àtìyàwó àtọmọ ìgbìmọ̀ tó kú ẹwà dúró ilé ẹ̀tọ́ rí ìfi síta ṣé ṣẹ́ náà ni. Àwọn ẹlẹ́lẹ́ni owó máa kówó sí account bíi 5,000 kó dín, 2,000 kó dín. Tẹ́ bá lọ bá wọn ní báǹkì, wọ́n á ní kò sí kan táwọn fẹ́ ṣe sí, àwọn ọmọ bó ṣe ṣẹlẹ̀. Ìyẹn máa lọ bẹ́ẹ̀. Ṣé ẹ ti rí ṣayé? Ó yẹ káwọn àwọn politicians wọn, ó yẹ kán fìyẹn kọ́gbọ́n, but irọ́ ni. Irọ́ ni. Ẹ̀yin náà wà lọ wò ẹ má ní mo rojọ́, mo sọ pé ọ̀rọ̀ ogún àlẹ́ gidi gan, but ẹ jẹ́ ká máa kí ẹ̀ díẹ̀ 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 díẹ̀. Ẹ̀yin náà wà wò, ṣèbẹ́yìn náà ti rí, kò tẹ́nì kan, ṣèbẹ́yìn náà ti rí, máa tó padà play ẹ̀ fún wa. Ṣèbẹ́yìn náà ti rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ẹ ti rí wọ́n yẹn, ẹ ti rí àwọn olóúnjẹ náà. Ó ga ọ, àfi sùúrù. Tẹ́yìn tẹ́ bá ti subscribe sí òjíṣẹ́, ẹ bá wa subscribe sí òjíṣẹ́ náà, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sórí òjíṣẹ́ náà. Àwọn ọmọ yín, àbúrò yín náà ni à ń kí yín ipe ibi ò mà ní bá wa o, a ò ní tọrọ jẹ, a ní jójó lóúnjẹ. Ṣé ní ọ̀rọ̀ tí ẹ̀kọ́ ń mọ̀ rẹ́rìn nìyẹn, wọ́n máa ń sọ pé ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rín òun nìkan tó ń ṣẹlẹ̀ yìí. Anyway, yín náà ẹ wá lọ wò, ẹ wá lọ wò bó ṣe ń ṣe, ẹ wá lọ wò woman yẹn náà. It is well.
Ẹ bá wa fèsì, ẹjọ́ sọ̀rọ̀, ẹ má bá wa ká owó tá a gbà rè, ẹ má bá wa ká.
Ẹ bá mi sẹ́yìn.
Àti ọjọ́ lọ́wọ́ ló ṣubú tọmọtọmọ lẹ́yìn o. Tọmọtọmọ lẹ́yìn ó pọmọ yìí ni o. Ó lọkọ̀ òun dẹ̀ ti kú o. Ó ní jẹrin lòun ti jẹun ká ìjẹrin ìjẹrin. Bí ọ̀rọ̀ tàlọ́ fẹ́ wọ́n gbà
Ẹ lè sọ̀rọ̀. Ìyá yìí ẹ lè sọ̀rọ̀. Ọyẹ sọ̀rọ̀.
Ẹ ṣàánú wa o.
Ọ̀rọ̀ kí ló
Àwọn bàbá sọ ọ̀tọ̀ bá sọ ìgbà
Àwọn ni ó máa sọ̀rọ̀ pé láti jẹrin ló ti jẹun gbẹ̀yìn. Ó fẹ́ wá gbà wípé ọwọ́ látàmúlòkó
Ó láti jẹun, òun ti jẹun kẹ́yìn.
Láti jẹrin ló ti jẹun kẹ́yìn. Ó fẹ́ wá gbà mí ọjà bí ọwọ́ tà látàmúlòkó ló ṣubú lulẹ̀ ló fèǹtì àtọmọ mẹ́ta, ọmọ tó mú yàn láyà rẹ̀ ó nìyẹn, kò jẹ́ nǹkan kan, ó fèǹtì. Ó làwọn èèyàn ló fi rescue ẹ̀mí ọjà náà dáwó jọ fún un bí ọ̀tà ló wá gbà mí látàmúlòkó ló ṣubú lulẹ̀ láti jẹrin ló ti jẹun gbẹ̀yìn nínú ọjà àbá ìṣe olóògùnbọ̀ ló ṣubú sí. Iná dáwó jọ fún tẹ̀wé yìí, iná dáwó jọ fún tẹ̀wé yìí. Àwọn ọmọ rẹ̀ ní kókó wọn kọ́kọ́ rà fún tó gbé fún tó mu àti mílíkì. Ọmọ rẹ̀ ní mu kókó lọ́wọ́ èyí tó gbé dání.
Ọmọ wúmà yìí ni.
Ọmọ wúmà yìí ni tó ṣubú lẹ̀ tó yọ lẹ́yìn ẹ̀. Àwọn ọmọ ẹ̀ náà ní òun náà tó ní.
Ṣe àwọn bí òun náà bì àgbà ọlẹ́ti jẹun kẹ́yìn àti jẹun lẹ́ti jẹun kẹ́yìn sọ̀rọ̀ sókè ká gbọ́. Má sunkún, má sunkún, má sunkún, má sunkún, má sunkún, má sunkún, má sunkún. Àgbà ọlẹ́ti jẹun kẹ́yìn. Ẹ
Ẹni tá lọ tó mi.
Ẹ.
Ká lè rówó jù.
Wọ́n mi á ṣubú yìí láti jẹun, wọ́n ti jẹun kẹ́yìn. Wọ́n náà kọ̀ wọ́n náà ti jẹun kẹ́yìn. Ẹ̀ jọjọ náà láti jẹun náà ni.
Máa sọ̀rọ̀.
Wọ́n lọ tó jẹ díẹ̀ díẹ̀.
Daddy ẹ̀ ń kọ́? Daddy ẹ̀ ti kú. Àwọn mẹ́ta tó ẹ̀yin mẹ́ta náà ni àbí?
Ọmọ ní mu kókó yìí o.
Ṣe ẹ̀ mọ̀ dáadáa?
Ebi ò mọ̀ dáadáa, ó ṣubú wájú ọ̀dọ̀ wa ni.
Ọ̀dọ̀ wa ni.
Ó ṣubú wájú ọ̀dọ̀ wa ni.